Tó pọ̀ nípa àtagbára. Father, we thank you, Lord. We lift our voice in praise to you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, a dúpẹ́ fún àánú ńlá èyí tó fi gbà wá. Somebody appreciate the King right now. Appreciate the King of Kings and the Lord of Lords. Kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá yìí. Let's lift our voice and thank Him and say, "Daddy, we thank you." Olúwa dúpẹ́ o. Lord, we appreciate, honor you. Lord, we give that to you. We give that honor to your name. A gbórúkọ rẹ ga fún oore ọ̀fẹ́ àánú ńlá èyí tá a rí gbà. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Olùgbàlà ó mà ṣeun. Somebody exalt him. Èèyàn kan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́, gbé Jésù yìí ga. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that adoration to him. Let's bless the Lord. Let's give that praise to him. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, o ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, o ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, o ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára, o ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣeun. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́, o mà ṣeun. Lord, I thank you. Lord, I return all the glory back to you. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ohun tí Ọlọ́run ń ṣe. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe inú ayé rẹ. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe inú ayé ọmọ rẹ. Olúwo ṣeun, Olùgbàlà o ṣeun. Jésù ẹni mímọ́ Ísírẹ́lì o ṣé. Jésù tó ní ipá àtagbára lọ́wọ́, o mà ṣé o. Ìwọ tó lágbára lórí gbogbo, o ṣé. Let's lift our voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún oore ńlá, oore àkàkàtán, oore gbogbo, oore ìgbà gbogbo lórí ayé wa, upon our life, upon our children's life, lórí iṣẹ́, lórí ẹbí. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that glory to him. Olúwo ṣeun. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ, mo fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run, a dúpẹ́ fún ohun tó ń ṣe yìí. Let's thank him. Ọba tó ń gbọ́ àdúrà, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Let's thank him. Ọba tó dúró tì wá. Lift your voice in honor to his name, in that praise to Jehovah God. Fún oore ńlá tí Ọlọ́run ṣe, fún àkàkàtán oore ní gbogbo ọ̀nà. Let's thank him. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Ní gbogbo ọ̀nà ní ká fi ọpẹ́ fún Olúwa. Ọba tí àánú rẹ̀ dúró láláì, ọba tó dúró tì wá lọ́wọ́ lọ́wọ́ ibi, ọba tó gbà wá lọ́wọ́ ikú, ọba tí ò jẹ́ kí àrùn borí wa. Let's lift our voice and appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọba tó jẹ́ alágbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi wa, ọba tó jẹ́ ibi ààbò wa. Olùgbàlà, ó ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣé. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ó ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣé. Ọlọ́run mọ́lẹ̀, ó ṣé fún ohun tó ń ṣe. Ó ṣé fún ìyanu rẹ, ó ṣé fún ògo rẹ lórí ayé wa, ó ṣé fún ẹwà rẹ ní gbogbo ọ̀nà. A mọ́pẹ́ wá fún ọ ní gbogbo ọ̀nà, a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe, fún ẹwà rẹ lórí ayé wa. Somebody appreciate him fún ẹwà rẹ lórí ayé wa, fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Let's lift our voice and bless the Lord. Let's lift our voice and appreciate Jehovah God. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí pé Jésù ṣe. Alágbára gíga, ó ṣé o. Ìmọ́lẹ̀ ayé, ó ṣé o. Olùgbàlà ńlá, ó ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù yìí ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, ohun tí ó ṣe nínú àdúrà yìí. Let's thank him for what he will do in your life. Let's thank him for blessing that you will receive. Ẹ ká dúpẹ́ fún ìbùkún tá a máa rí gbà níwájú rẹ̀ sẹ́. Let's thank him for that great love, fún ìfẹ́ ńlá èyí tó fi wáyé wa rí, fún ìfẹ́ ńlá èyí tó fi gbà wá. Somebody thank him, appreciate him. Dúpẹ́ ọba tó ń gbọ́ àdúrà, the Lord that answers prayer. Ẹ ká dúpẹ́ pé yóò gbọ́ àdúrà rẹ nínú àdúrà yìí. Let's thank him because the Lord Jehovah God will answers your prayers. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run torí pé àánú ẹ̀ tó lálá o. Jésù mi, ò mà ṣeun. Aláàánú mi, ò ṣeun. Lord, I bless you. Lord, I glorify you. Lord, I honor you. Lord, I thank you for what you are doing.
Olúwa, mo yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Somebody give that praise to him. Pé ìwọ Jésù, I thank you, Lord. I worship you, Lord. I exalt you, God. I magnify your name. Mo dúpẹ́ lọ́wọ́ fún orúkọ rẹ lórí ayé mi. I worship you, Jehovah God, because you are ever faithful God. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. We thank you, Lord. Somebody thank him. Enter his gate with thanksgiving right now. His court with praise. Let's acknowledge him for the beauty of God. Let's acknowledge him for the glory of God. Let's acknowledge him for the grace of God. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lórí ẹbí rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Pé Olúwa o ṣeun. Ẹlẹ́dàá mi o ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Jésù o ṣeun. Jésù, a yìn ọ́ fún ìyanu ọ̀rọ̀ rẹ. Jésù, a yìn ọ́ fún ìyanu ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Ọlọ́run, a yìn ọ́ fún ìyanu ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, a yìn ọ́ fún ìyanu ọ̀rọ̀ rẹ lórí ilé mi gbogbo. Let's thank him. Let's worship him. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó ní ètò tó ní ìgbẹ̀yìn fún wa, ìgbẹ̀yìn tó dára. Let's thank him for that plan that he has for you. Ọba tó ní ìgbẹ̀yìn tó dára fún ayé ọmọ rẹ gbogbo. Thank him, appreciate him. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Ẹni máa Ísírẹ́lì o ṣé o. Thank him, give that praise to him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá. O ṣé fún oore tó ń ṣe. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá, mo wá mú ọpẹ́ wá, ọpẹ́ mi mo mú wá fún oore tó ń ṣe lórí ayé mi. Father, I thank you, Lord, for what you are doing in my life. Ọlọ́run, mo dúpẹ́ fún oore gbogbo tó ń ṣe nínú ayé mi. Lord, I thank you, Lord, for grace that you are doing in my life. Ọlọ́run, mo dúpẹ́ fún oore gbogbo tó ń ṣe nínú ilé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore gbogbo tí Ọlọ́run ṣe lórí ilé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa o ṣé fún oore gbogbo èyí tó ń ṣe lórí ilé mi, for the grace of your love in my life, in my family. Fún oore Ọlọ́run lórí ilé rẹ gbogbo, lórí ayé ọmọ rẹ. Ẹ ká dúpẹ́ ọpọ́ Ọlọ́run ó máa ṣe. Ẹni wọn Ísírẹ́lì ó ṣe o. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Gbẹ́ fún oore gbogbo tí Ọlọ́run ṣe lórí ilé wa, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Let's thank him. Let's worship him. Let's give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó ní gbogbo ọpẹ́ yìí o. Èèyàn fún ẹni tó ní gbogbo èyí. Olódùmarè ó ṣe. Ọba ńlá ó máa ṣe o. Ìwọ tó pọ̀ nígbà tá agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Ìwọ tó ní gbogbo èèyàn lọ́wọ́ ó ṣe o. Lórí ilé mi, lórí ẹbí mi. Thank him, thank him, thank him, thank him. Olùgbàlà ó máa ṣe fún oore gbogbo, fún ẹwà gbogbo, fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Let's lift our voice and thank him. Let's appreciate him. Ìkàlàbàbà sakayaba. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Jésù ó ṣe. Jésù ó ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára. Jésù ó ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára ó mà ṣe. Jésù ó ṣe. Ọba tó pọ̀ nígbà tágbára ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Ọba tó lágbára lórí gbogbo. Jésù ó ṣe o. Lift your voice and bless him. Let's appreciate him. Let's thank him. Ọba tó ń jọba lórí ohun gbogbo. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá.
Ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ní ẹ o, ẹ o. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Ó yá, èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Mi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì yìgì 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Pè lórúkọ tó ń jẹ́. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì yìgì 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 kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Bóyá tó tó ìbà rẹ, tó tó ìbà rẹ, òyìgì yìgì Ọlọ́run kìkì agbára. Tó tó ìbà rẹ bàbá, tó tó ìbà rẹ, tó tó ìbà rẹ, òyìgì yìgì Ọlọ́run kìkì agbára. Tó tó ìbà rẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi. Jésù tó pọ̀ ní pàtágbára. Ọba ńlá kábíyèsí. Óyá óyá, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ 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 ìwọ, ìwọ ní ìyẹn fún. Ìwọ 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 ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ o. Ìwọ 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 ìwọ, Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ o. Ṣeun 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù. Ṣeun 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 ṣeun. Ìyìn ló yẹ ọ́ o. Ṣeun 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò máa sọ́ba bí rẹ rárá. Jésù rárá rárá. Kò máa sọ́ba bí rẹ rárá rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and appreciate him. Let's exhort him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tí Ọlọ́run ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Olúwo ṣeun, Olúwo ṣe ní gbogbo ọ̀nà. Olúwo ṣe lórí ẹbí. Olúwo ṣe lórí ará. Olúwo ṣe lórí ọ̀rẹ́. Thank you, Lord Jesus. Ọlọ́run gbà ló ṣeun. Let's lift our voice and give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọpẹ́ rẹ̀ lórí ayé wa, fún ìyanu rẹ̀ lórí ayé wa, fún ètò tó ní fún wa, for the plan that he has for us. Ètò tó ní ìgbẹ̀yìn tó dára yẹn. Let's thank him for that good plan. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún ètò tó ní. Ètò ńlá tí Ọlọ́run ní yẹn o. Let's thank him for that good plan that he has for you. Ètò rẹ̀ ètò ó mú ìgbẹ̀yìn tó dára wá. Ẹ ká dúpẹ́ fún ọba tó ń gbọ́ àdúrà.
The Lord that answers prayer. Ọba tó ní ká ké pè òun, póun ó dáhùn, póun ó fi wọn alágbára hàn wá. Let's give that praise to him. Olúwo ṣeun. Ọba tó ní agbára lọ́wọ́, ọba tó ní ìyìn lọ́wọ́. We thank you, Lord, that you answer prayer. Ọba tó ń dáhùn àdúrà, ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń dáhùn àdúrà. We thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ fún ọba tó máa ń gbọ́ àdúrà, tí máa ń gbọ́ àdúrà wọn tiẹ̀. Olúwo ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, torí pé o máa ń gbọ́ àdúrà. A yìn ọ́ lógo torí pé o máa ń gbọ́ àdúrà. Father, we thank you, Lord, because you answer his prayers. A dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. Olùgbàlà ó ṣeun. A dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run gbà ló máa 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 ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọba tó ń gbọ́ àdúrà. Olùgbàlà tó ń gbọ́ àdúrà, ó ṣe. Ọba ìyanu ó máa ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Torí pé o máa ń dáhùn àdúrà. Because you answer prayers, O God. Torí pé o máa ń dáhùn àdúrà. Olùgbàlà ó máa ṣe. Torí pé o máa ń dáhùn àdúrà. Ọba tó ń dáhùn àdúrà, ó ṣe. Ọba tó ń gbọ́ àdúrà àti àwọn tiẹ̀. Let's appreciate him. Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Jésù á fi ọpẹ́ fún ọ. Torí pé o máa ń dáhùn àdúrà. Thank you, Lord, because you answer our prayers. Torí pé wàá gbọ́ àdúrà nú àdúrà yìí. Thank you, Lord, that you open the doors for us. Pé wàá ṣílẹ̀kùn fún wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ọba ńlá yóò gbọ́ àdúrà. That you open the doors for us. Pé yóò dáhùn àdúrà wa sẹ́. Let's thank him. Let's appreciate him. Torí pé ó máa ń gbọ́ àdúrà. Olùgbàlà ó ṣé o. Torí pé ó máa ń gbọ́ àdúrà. Ọlọ́run gbà ló máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run lárí gbogbo ẹ̀ṣẹ̀ nínú àdúrà yìí, every sin that will not allow me to experience you. Gbogbo ohun tó ń jẹ́ kí n rí ìwọ, torí pé mo fẹ́ rí ọ. Ó sọ pé àwọn tó bá tọ̀ wá wọ́n rí ọ. He has made a promise that anyone that will seek him, if you seek him with all our heart, pé a máa rí. Gbogbo ohun tó ní jẹ́ kí wọ́n á rí ìwọ Ọlọ́run, gbogbo tó jẹ́ kí ìfarahàn agbára rẹ̀ ṣẹlẹ̀ lórí ayé mi, gbogbo tó jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú yìí, ẹ ká sọ fún Ọlọ́run. Olùgbàlà, mú kúrò. Whatever thing that will not allow me to experience your presence, that will not allow me to experience the glory of you, gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, ẹ ká pe orúkọ Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Gbogbo tó jẹ́ kí n gbóhùn wọ Jésù, gbogbo tó jẹ́ kó farahàn ayé mi, ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kí Ọlọ́run kó mú kúrò. Ask the Lord that Lord should remove it. With everything that will not allow us to experience God's power, that will not allow us to experience God's glory, gbogbo tó jẹ́ kí n rí ìyanu Ọlọ́run nínú àdúrà yìí, ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, mú kúrò. Ẹ ká pe Jésù. With everything that will not allow me to experience you, gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run lórí ayé mi, gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run lórí ọ̀nà mi, gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run lórí iṣẹ́ mi, gbogbo tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run nínú ilé mi, but everything that will not allow me to experience you, gbogbo tó jẹ́ kó farahàn lórí ọ̀nà mi sẹ́, gbogbo tó jẹ́ kí ìyanu rẹ bú jáde lórí ayé mi, ẹ ká sọ fún Jésù. Olúwa, mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ask the Lord pé kí Jésù kó mú kúrò. Gbogbo tó jẹ́ kí n rí ìwọ Jésù, gbogbo tó jẹ́ kí n rí àyanu ìwọ Ọlọ́run, that will not allow me to experience your glory, gbogbo tó jẹ́ kí n rí ìfarahàn Jésù lórí ayé mi, ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, parẹ́ lónìí. Olúwa, parẹ́ lónìí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí olùfisùn lò, that the accuser, that the enemy is using, ìkàtà about my sin that the accuser is using against me, èyí tó ń lò níwájú ìwọ Ọlọ́run fún ayé mi, fún ayé àwọn ọmọ mi, pé kí n má ra àánú gbà, ẹ pe orúkọ Jésù. That Lord should wash it off by the blood of Jesus. Kọ́lọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Every sin that will not allow the glory of God in my life, èyí tó jẹ́ kí ògo Ọlọ́run farahàn lórí ayé mi, ẹ pe orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ mi gbogbo tó jẹ́ kí ògo Ọlọ́run farahàn lórí ilé mi, ẹ pe orúkọ Jésù. Làkàdóyà asàtúyàkàbà. Ẹ pe orúkọ Olúwa, parẹ́. Ingadababo sotokoroba satiaba. Ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run, parẹ́ lónìí. With everything that will not allow, in the name of Jesus, the presence of God in my life, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí ògo Ọlọ́run farahàn lórí ayé mi, ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó parẹ́. My Lord and my God, wash it all. Almighty, Almighty God, wash it away. Ẹ̀jẹ̀ Jésù, wash it. Ìkàyàbá, let the blood of Jesus wash those sins away. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀, every generation sin, Gbogbo ẹ̀ṣẹ̀ ní kàtàyàbàgàbà rapatekere èyí tí mò ń mú títí gbogbo ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù tí ayé ẹni ń jìyà rẹ̀, ìṣe tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, gbogbo ẹ̀ṣẹ̀ tí olódodo ń pín lọ́wọ́lọ́wọ́, ẹ pé orúkọ àánú kó fọhùn. Let the mercy of God speak. Ẹ̀ṣẹ̀ ràn mí ní orúkọ Jésù. Ask the blood of Jesus Christ to wash it away. Ẹ pé orúkọ ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́ ní orúkọ Jésù. Lórí ẹ̀ṣẹ̀ gbogbo, over every sin, O God, over every iniquity, O God, ní orúkọ Jésù. Ask the blood of Jesus to wash away every sin of our heart, every sin of our life, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde, èyí tí ò jẹ́ kí ọlá Ọlọ́run farahàn lórí ayé wa sẹ́, that will not allow God's presence to manifest in our life, that will not allow God's glory to manifest in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa parẹ́ lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run, all my sin that will not allow me to experience God's glory, that will not allow me to experience God's power. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pe orúkọ Jésù. Olúwa bá mi pàdé, bá ọkàn mi pàdé, bá ayé mi pàdé. Father, meet with me, O God. Let me experience you. Jẹ́ kí n rí ìwọ Ọlọ́run nínú àdúrà yìí. Olúwa bá mi pàdé. Olúwa jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Let me experience you, O God. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tá a wà sẹ́. Olúwa bá mi pàdé. Olúwa jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Let me experience you. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. My Lord and my God, let me experience you. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí n rí ìwọ Jésù nínú àdúrà yìí. Bá ayé mi pàdé nínú àdúrà yìí. Bá ayé ọmọ mi pàdé nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù in this prayer. Nínú àdúrà lẹ́ni gangan ni. Mayaka tó yagababo sàtíà lẹ́ẹ̀ni gangan ni. Ẹ pe orúkọ Jésù today, O God. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Jésù, Olúwa bá ayé mi pàdé. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Mazika tó la makasatayaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé. Ask the Lord to meet with you at the point of your need. Ẹ sọ fún Jésù. Làkútakáyà màṣíkìyàbá. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé. Mokotoli makushateyaba. Sọ fún Jésù, Olúwa bá mi pàdé. Magotakula makashekelebo. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Jésù. Latika lama ushateyaba lekontorima ushatelebo. Ẹ sọ fún Jésù sẹ lotikelema uparosate. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé. Ẹ pé Jésù. Làkẹta róbà ushatayaba. Sọ fún Jésù dára kó bá ayé rẹ pàdé. Olúwa bá mi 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 pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè kó bá ayé wa pàdé. Màkóso tórí màkáyàbá. Sọ fún Jésù dáadáa. Lè prendo síkẹ tẹlẹbọ. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kó bá ayé mi pàdé pẹ̀lú ìyanu. I want you, God, to meet me at the point of my need. Ìkàyà bàbá. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé. Ẹ pé orúkọ Jésù. Olúwa tó pọ̀ nípa tágbára, ayé àwọn èèyàn máa dọwọ́ rẹ, bàbá. Ní orúkọ Jésù, bá iṣẹ́ wọn pàdé, bá ilé wọn pàdé ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Father, meet with me. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Láti kàtólì máa síkìyàbò. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Jésù, Olúwa bá mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní àdúrà yìí ní orúkọ Jésù. Ask the Lord to meet with you in this prayer. Olúwa bá mi pàdé ní àdúrà yìí. Ẹ sọ fún Jésù, Olúwa bá mi pàdé ní àdúrà yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bá mi pàdé ní àdúrà yìí ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní àdúrà yìí. Ẹ sọ fún Jésù. Màkàdàkàdàgàbàbò soto yaba. Ẹ pé Jésù dáadáa. Olúwa bá mi pàdé ní àdúrà yìí ní orúkọ Jésù. Ọmọlọ́run alààyè, Olúwa bá mi pàdé ní àdúrà yìí.
Ask the Lord to meet with you in this prayer, O God. Olúwa bá mi pàdé nínú àdúrà yìí ní orúkọ Jésù. Father, meet with your children in this prayer, O God. Olúwa bá wa pàdé nínú àdúrà yìí. Ẹ sọ fún Jésù dáadáa. Olúwa bá wa pàdé nínú àdúrà yìí. Bẹ́ẹ̀ kó bá ayé àwọn èèyàn yìí pàdé. Bẹ́ẹ̀ kó bá ọ̀nà ayé àwọn èèyàn yìí pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá wa pàdé nínú àdúrà yìí. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà ní orúkọ Jésù. Father, meet with me, O God, in this prayer. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá wa pàdé nínú àdúrà yìí ní orúkọ Jésù. Olúwa bá iṣẹ́ wa pàdé nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ask the Lord to meet with you in the name of Jesus. Your life must experience God's power. Ó dá kí ayé mi kó rí ìyanu Ọlọ́run ní orúkọ Jésù. Ó dá kí ayé àwọn èèyàn kó rí ìyanu Ọlọ́run. Your life must experience God's glory in the name of Jesus. Your life must experience God's power in the name of Jesus. Your life must experience God's glory. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá ayé mi pàdé nínú àdúrà yìí. Sọ fún Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára. Bá ayé àwọn èèyàn yìí pàdé nínú àdúrà yìí. Mazika tó lè makoso tó yàrá. Ẹ sọ fún Jésù. Olúwa bá ayé àwọn èèyàn pàdé nínú àdúrà yìí ní orúkọ Jésù. Abẹ́ kó dìde nínú agbára ńlá. Abẹ́ kó dìde nínú ògo ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé nínú àdúrà yìí. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Hear the voice of my petition or my request. Olúwa fi àánú gbóhùn ẹ̀bẹ̀ mi. Àánú ni. Olúwa fi àánú rẹ gbóhùn ẹ̀bẹ̀ mi. Ẹ̀bẹ̀ mi lórí ọmọ. Ẹ̀bẹ̀ mi lórí iṣẹ́ yẹn. Ẹ̀bẹ̀ mi lórí ilé yẹn. Olúwa fi àánú gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa fi àánú dá mi lóhùn. Olúwa fi àánú dá mi lóhùn. In God's mercy, let heaven reply. Olúwa fi àánú dá mi lóhùn. Let God of heaven reply in his infinite mercy. Nínú àánú rẹ̀ sẹ́, ìkàyà bàbàbàbà. Sọ fún Ọlọ́run, Ọlọ́run fi àánú dá mi lóhùn. Olúwa fi àánú ńlá rẹ̀ dá mi lóhùn. Lè soto kayaba sọ fún Jésù dáadáa. Olúwa fi àánú dá mi lóhùn. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ àánú rẹ̀ gbà lórí ẹ̀bẹ̀ mi sẹ́. Let your mercy locate me. Can you pray that prayer in the name of Jesus? Somebody pray that prayer that the mercy of God to locate you in the name of Jesus. That the mercy of God to locate you. Àánú Ọlọ́run wá mi rí o. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run wá ọ̀nà mi rí. That the mercy of God locate me. Olúwa jẹ́ kí n rá àánú láàrẹ gbà ní orúkọ Jésù lórí ẹ̀bẹ̀ mi sẹ́. Ìkàtàyàbàkàbà. Somebody pray. Let there be solution to your case. Let there be solution to your life in the name of Jesus. In this prayer, let solution. Ìkàyà bàbàbàbà. Sọ fún Ọlọ́run alààyè nínú àdúrà yìí. Ayé mi jó ní ìyanjú. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Sọ fún Jésù, ọba tó pọ̀ nípa tí agbára. Olúwa Ọlọ́run alààyè sẹ́. Ayé mi yìí ní orúkọ Jésù jó ní ìyanjú. Ọ̀rọ̀ mi yìí. Somebody pray. Ọ̀rọ̀ mi, Father, ìkàyà bàbá sótò yàbá. Somebody pray that prayer in the name of Jesus. Olúwa Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Let my case be settled. Somebody pray it. Somebody open your heart to God. Linda yababa sonto yagaba. Orúkọ Jésù dáadáa. Let my case be settled, God. Somebody pray. Ask the Lord in the name of Jesus that your case be settled. In the name of Jesus, that your case be settled. In the name of Jesus, that your case be settled. In the name of Jesus, that your case be settled. My Lord and my God, let the case be settled. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, Olúwa Ọlọ́run alààyè, Màjíkà tóri màsíkàbà, ìkàdélé mokosonto yabo. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi ní ìyanjú. Lord Almighty, let my case be settled. Somebody pray that prayer. That Lord God of heaven to settle your case in the name of Jesus. That Jehovah God to settle your case in the name of Jesus. That Jehovah God to settle your case. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi yìí. Somebody pray that prayer. Ọ̀rọ̀ ayé yín yìí ní orúkọ Jésù. Olúwa jẹ́ ó ní ìyanjú. Let heaven settle it. Let heaven settle it. Let heaven settle it. Let heaven settle it.
Let heaven settle it. Father, let my case be settled. Somebody mention that very thing. Ọ̀rọ̀ ọmọ ni, àti rọ́mọ bí ni, àti lọ́kọ láyé ni, àti ní ìwòsàn ni, àti ní ìfọ̀kànbalẹ̀ ni, àti láṣeyọrí nínú ayé tó ń béèrè fún. Olúwa jẹ́ kó ní ìyanjú nínú àdúrà yìí, nínú àdúrà ilé gangan ni, nínú àdúrà tòní ni, today kò gbọ́dọ̀ dídọ́là ní parusate, torí pé Jésù wà níbí. The King of Kings is here. Ó lè yanjú ẹ̀. Ìkàyà bàbá kò ń ṣe pé kó lọ kó bọ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí, ọ̀rọ̀ mi lórí ọmọ sẹ́ẹ̀, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó jẹ́ ẹkún fún mi, gbogbo tó jẹ́ ìpòrúru ọkàn fún mi, Ọlọ́run alààyè, Olúwa yanjú ẹ̀. Whatever thing that's been things of shame, things of cry that makes you to cry, ohun tí èèyàn bá rántí tẹ́pẹ́ àdàpẹ́ tẹ́lẹ̀ mi tó bá sọ̀rọ̀ míì lọ létí ẹlòmíì gbẹ̀pọ̀n kan léwo ni, ah, èsì rán mi létí kinní yẹn, bọ̀dọ̀ nǹkan ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Hallelujah. Ẹ gbogbo tó jẹ́ bí ẹkún fún ayé mi sẹ́, gbogbo tó jẹ́ ìpòrúru fún ọkàn mi, whatever thing that makes you to cry, ohun tó ń gbomijé lójú ẹ, Olúwa nùnú lónìí, Olúwa yanjú ẹ. Ohun tó ń bà mí lọ́kàn jẹ́, àìsàn náà àgọ́ ara ní, ní orúkọ Jésù, Olúwa yanjú ẹ. Ọlọ́run yanjú ẹ nípa agbára àjíǹde àti ẹ̀jẹ̀ rẹ̀. Ìkàràbàbò soto yàrá nípa agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ sẹ́, ní orúkọ Jésù. Father, settle it. Whatever olóònú gbogbo omijé nù. Ìka ó ní ẹni tó ń fọnú Jésù gbè ó fi ayọ̀ ká. It's time for your tears to turn to tears of joy. Ẹ pé orúkọ ohun tó ń bà mí lọ́kàn jẹ́, ohun tó jẹ́ bí ìpòrúru ọkàn fún mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀ṣẹ̀. Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, ìpòrúru ọkàn mi, Olúwa yanjú ẹ̀. Ọlọ́run lanu gbàdúrà. Gbogbo ogun àrọ́mọbí yẹn o, àìrọ́kọ yẹn, àìríṣẹ́ṣe yẹn, àìláṣeyọrí ohun rere yẹn, ìdààmú lórí ọmọ sẹ́, àìsàn nú àgọ́ ara yẹn, ohun tó jẹ́ ẹkún yẹn sẹ́, Olódùmarè àtọ́ ẹgbẹ́, ask the Lord to settle it. Ask the Lord to settle it. Somebody pray that God of heaven to settle it. Somebody pray that Lord God of heaven to settle it in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa yanjú ẹ̀. Olúwa Ọlọ́run alààyè, Olúwa yanjú ẹ̀. Ohun tó jẹ́ ìbànújẹ́ ọkàn, ìkàlàbàgàbà, ohun tó jẹ́ ìpòrúru ọkàn. Somebody pray that prayer. Ohun tó jẹ́ ìbànújẹ́ ọkàn rẹ, ohun tó jẹ́ ìpòrúru ọkàn rẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀ṣẹ̀. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làtíkèlé mako sata làkúndòróbò kò sóńtòyàbò. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. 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 Olúwa yanjú ẹ̀ ní orúkọ Jésù. Rapati keteli mosandia latike repatu katayaba rapatu tekeli mokoshatiaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀ ní orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, that Lord God of heaven to settle it in the name of Jesus. Masoto tole makapa rapatute lima santia latikerebo sonto yabo la prendo suko tolema. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀. Ohun tó ń bà mí lọ́kàn jẹ́, ohun tó mú ìpòrúru ọkàn bá mi, ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kí oore ṣẹlẹ̀, èyí tí ò jẹ́ kí ayọ̀ ẹni kún, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa yanjú ẹ̀ lónìí. Ẹ sọ fún Jésù. Olúwa yanjú ẹ̀ lónìí. Ẹ sọ fún Jésù. Ask God to settle it. Ask God to settle it. Ask God to settle your case in the name of Jesus. Olúwa yanjú ẹ̀. Olúwa numijé gbogbo nù. Wipe away every tears. Olúwa numijé gbogbo nù. Somebody pray that prayer pé kí Ọlọ́run Ísírẹ́lì kó nu omijé yẹn nù, gbogbo omijé, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n tó ti fàdúrà ránṣẹ́, I say help others. Jẹ́ alábùkún fún ọmọnìkejì láti fi àdúrà. Àdúrà ní ń gbà, agbára ò gbà. Be a blessing to others, hallelujah, by sharing that thing to, this prayer to them. Àdúrà ogun kò sí ẹ pé ogun ní ẹni tó lógun jọ wà ẹ pé ènìyàn gbẹ́kẹ̀lé ẹni tí yàn ń fọ̀rọ̀ lọ lẹ́nìkan ò lágbára tó òun náà ní Ọlọ́run, and that's different. Ohun tó mú yàtọ̀ nìyẹn. That makes the difference a lot. Kò sẹ́ni tó lágbára tó.
Hallelujah. So wọ́n tó rán ọmọnìkejì ọ̀nà àdúrà, help somebody, help somebody's life by sending them to them. Káwọn náà lè pe Jésù, káwọn náà lè kógun ayé wọn náà lè ṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Àní Ọlọ́run Ísírẹ́lì, àní gbogbo ohun tó jẹ́ ìpòrú ọkàn, whatever thing that been things in your life that makes you to cry, gbogbo ohun tó ń gba omijé lójú mi, Olúwa yanjú ẹ̀. Begin to mention those things you know when that you remember it or you are in need of it and you make that it makes you to cry. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ àrọ́mọbí yìí, Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ àìníwèé ìgbélùú, Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ aláṣeyọrí kankan yìí, ìkàyà, Olúwa yanjú ẹ̀. Ask the Lord to settle your case. Ní ọ̀rọ̀ àtẹ̀síwájú yìí, ask the Lord, Lord, settle it. Ask the Lord to settle it. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, ọ̀rọ̀ ilé mi yìí, ọ̀rọ̀ ọ̀nà mi yìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ̀ fún mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Now Lord God of heaven to settle it. Ask the Lord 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 to settle it. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. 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 Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ask the Lord to settle your case. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pe Jésù ọmọ Ọlọ́run alààyè. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ask the Lord to settle your case. Olúwa yanjú ọ̀rọ̀ ọ̀nà mi gbogbo. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi kò ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi kò ní ìyanjú. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Pe Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù yẹn ni. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Lakato ya gabagaba. Lakoko robo sonto yaba. Laketele moko sateyaba. Orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ilé mi. Ask the Lord pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa yanjú ọ̀rọ̀ ilé mi. Ọ̀rọ̀ ayé mi yìí, ní orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ilé mi yìí, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yanjú ẹ̀. Ask the Lord that Lord to settle that case. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó lóhun tí mò ń sọ pé kò ní rí bẹ́ẹ̀, Olúwa tẹrí agbára yẹn bá. Gbogbo agbára olùdènà, gbogbo agbára ìdíwọ́, ìwọ agbára olùdènà, ìwọ agbára ìdíwọ́, ẹ parẹ́ ní ọ̀nà mi gbogbo. Disappear in my way. Gbogbo agbára olùdènà, èyí tí ò jẹ́ ká du àgbà, èyí tí ò fẹ́ kéèyàn rí ìyanu àdúrà, ìwọ agbára olùdènà, ìwọ agbára olùdíwọ́, ẹ kúrò ní ọ̀nà mi gbogbo. Ẹ kúrò ní ọ̀nà mi lórí ìbéèrè mi yìí. Gbogbo ìbéèrè tó ti ń béèrè, that your request you have been asking the Lord tí ò tí ì farahàn, ìwọ ìdènà, kúrò ńbẹ̀. Ọlọ́run ní kí ló fà á? It's not that God have issue that he cannot do it. Maybe that's the case. Ọlọ́run mi ò lágbára láti ṣe ni. It's not that the case. He has declared himself to be that God Almighty, that all things are possible for him. Mention him, mention it, think of it to right and left. He has the power to do it. Ó lágbára lórí ẹ̀. Ẹ jẹ́ ká rò sọ́tún, ẹ jẹ́ ká rò sósì. Bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè rò ó pé ó ní agbára, ó sọ pé ó ní agbára lórí ẹ̀. Kí ló wá ń fa ìdíwọ́ yẹn? Kí ló wá jẹ́ bí ìdènà yẹn? Ẹ pe orúkọ Jésù. Ó ní kí Ọlọ́run kó mú kúrò.
Ìwọ alágbára tó ń dí ayé mi lọ́wọ́. Ìwọ alágbára tó ń dí ògo yìí lọ́wọ́ nú ayé mi. Alágbára tó ló ń tì pé kò lè ṣe é ṣe. Ìwọ Ọlọ́run tó jùlọ ni mo fọ̀rọ̀ mi lọ. You greater God, I present my case. Ìwọ Ọlọ́run tó lágbára lórí ẹ̀. Mo mú ọ̀rọ̀ yìí wá. Ó yẹ palẹ̀ alágbára ẹ mọ́. Ẹ palẹ̀ alágbára ẹ mọ́. Ẹ palẹ̀ alágbára ẹ mọ́. Somebody pray that prayer that Lord should remove that hindrances that that's in your way. Alágbára tó dúró sọ́nà ògo yẹn, ètò dúró sọ́nà àṣeyọrí yẹn wò, ètò dúró sọ́nà ìbùkún yẹn. Nítorí pé ó ti o, Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbogbo àwọn yẹn kà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Làtíkàyà bàbá. Gbọ́à dùà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù. Mo ní tíyàn bá ń gbàdúrà tí ọ̀tá ò bá rí nǹkan kan, Olúwa dẹni yẹ̀yẹ́ níwájú ọ̀tá. Ẹ filẹ̀, kò sí kàn tán, ó kàn ń ṣeré ni. Sister yẹn or brother yẹn ti lọ church. Ẹni tí mo ti parí ọ̀rọ̀ ẹ̀ kò lè sí nǹkan kan náà. Níbo kò lè rí nǹkan kan mọ́. Àpé when he sees you, ó mú Ọlọ́run rẹ kéré, ẹni tó lọ bá ló mú kéré, kò ń ṣe wọ. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Except you are not coming with faith with God. Ṣùgbọ́n tí ọ̀tá bá rí ọwọ́ Ọlọ́run, òun náà pé o ti ní olùgbèjà. Pharaoh hold the children of Israel pé wọn ò ní lọ, ó sọ bẹ́ẹ̀. Moses went to him and relayed the message of God to him, let these people go. Ó dá lóhùn pé ó ń ta ni Ọlọ́run yẹn tó máa tọpá àwọn èèyàn yìí máa lọ lọ́wọ́ òun. Gbogbo kò sẹ́ni tí ò ní Fáráò bẹ́ẹ̀. Èyí tó sọ tọ́lọ́run ní kó lọ, Ọlọ́run sọ pé kó jẹ́ fi sister yìí lẹ̀, fi ọmọ ìfọlá, fi daddy yìí lẹ̀, release this, let this sister go, jẹ́ kọ́ ọmọ yìí máa lọ. Ọmọ yóò lè lọ o, kò lè rọ́kọ, kò lè bímọ ni. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ tọ́lọ́run bá, tí ọ̀tá rẹ bá rí ọwọ́ Ọlọ́run, tó rí ọwọ́ agbára Olódùmarè, ah, ẹ á mọ̀ pé kò ṣe wàsá. This is not a joke anymore. Ẹ pe orúkọ Jésù. Gbogbo alágbára lórí ọ̀rọ̀ mi sẹ́, every strong man concern, Olúwa jẹ́ kó rí ọwọ́ agbára rẹ. Náwó agbára rẹ jáde. Lord, stretch for the ends of your power. Olúwa, stretch for the ends of your power. Stretch for the ends of your power. Olúwa, náwó agbára jáde sí every camp of the hate makers. Gbogbo àwọn tó jẹ́ bí olùdènà tó ní àníṣe àwọn ti parí iṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ, pé your concerning your matter has been complete, has been finished, pé kò síbi tó fẹ́ gbé gbà mọ́. Olúwa jẹ́ kí wọ́n rí ọwọ́ agbára rẹ. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Abínú ẹni tó ń bínú ògo rẹ jẹ́ kó rí ọwọ́ agbára Ọlọ́run. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tágbára, ní orúkọ Jésù, ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Anda yababo sakeyaba likanana mako soto yaba. Dágónì ó ṣubú níwájú ẹ̀rí Ọlọ́run. Ìkà bàbàbàbà, wọ́n rí ọwọ́ agbára àwọn Filistini, wọ́n rí ọwọ́ agbára Ọlọ́run. Ìkà yababa, wọ́n rí ìbínú Ọlọ́run, wọ́n rí ìdájọ́ Ọlọ́run. Ẹ fi orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára rẹ̀, ọwọ́ agbára ògo pé olùgbèjà ni ọ́. Ní orúkọ Jésù, let the enemies of our life experience the power of God. Ọ̀tá dúró ti ayé ẹni, ọ̀tá dúró ti iṣẹ́ ẹni, adúró ti ogun tó dúró ti ayé ẹni. Àníṣe mòkólì màkósà pé fòkó nìṣó kò sínú àdúrà tó bá wọ̀ làwọn rèé. Ilé àmà ó ṣàtàyàbà ìkèlè mòkó pradàgàbà. Ẹ fi orúkọ Jésù dára. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ọ̀tá mi jẹ́ kó rí ọwọ́ agbára ìwọ Ọlọ́run. Ní orúkọ Jésù, ọ̀tá yín kó rí ọwọ́ agbára Ọlọ́run. Lakadoli makusate. Let the enemies ropatukayaba experience the power of God. Ní orúkọ Jésù, ìkayabagaba, gbogbo agbára olùdíje kó parẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi.
Olúwa wá, get that oil. Ẹ mú òróró yẹn dání. Náà tẹ́lẹ̀ lọ, Olúwa sàmì ọ̀tun sí mi lára. Ẹ ká porúkọ Jésù. Olúwa sàmì sí mi lára. Òróró yìí, Olúwa dàpọ̀ mọ́ àmì ọ̀tun kó wọnú ayé mi. And Bible told us in 1 Samuel chapter 10 verse 1. And then Samuel took the flocks of oil and poured it upon his head and kissed him, saying, "He has not the Lord anointed you to be the prince over his people?" Ó dá òróró sí ní orí. Hallelujah. Hallelujah. Over Israel. And he said, "Reign over people of the Lord, and you shall save them from the hands of the surrounding enemy. And this shall be the sign to you that the Lord has anointed you to be the priest over his heritage." So it symbolized the presence of God. Òróró yẹn ó jẹ́ àmì fún agbára Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, Olúwa, as I anoint myself with this oil, mo ṣe fòróró ìyan ara mi, gbogbo àmì àṣetì, every mark upon me, gbogbo àmì tí n fi rí àánú gbà, gbogbo àmì tí n fi rí orí ọ̀fẹ́, Olúwa jẹ́ kó parẹ́. Ẹ pe orúkọ Jésù. Ìṣe yí kàdàbà ó soto yaba láti kéré máa kó soto lè máa kàtẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, as I anoint myself, gbogbo àmì àmúbọ́ kó parẹ́. Gbogbo àmì àmúbọ́. He told us in James chapter 5 verse 14, he says, "Any among you that is sick, let it call to the elders of the church. Let them pray over him and anoint him with oil in the name of the Lord." I anoint myself, as I anoint myself in the name of the Lord, let failure disappear. Ìwọ àṣetì jáde lára mi. Let disappear. He say you should anoint yourself in the name of the Lord. Lórúkọ Jésù, mo fi àmì òróró yọ̀tún ìyẹn ara mi látòní lọ. Mo gba àmì ọ̀tún, mo gba àmì àṣeyọrí. Somebody pray as you anoint yourself, let miracle happen. Ìyanu kó tẹ̀lé. Bear a new mark today. Gba àmì ọ̀tún láti sísìn lọ. Bear the mark of glory today. Ẹ gba àmì ògo láti sísìn lọ. Bear the mark of joy today. Ẹ gba àmì ìbùkún látòní lọ. Láti làmà kó soto yaba. Gbogbo àmì kámì, gbogbo àmì, gbogbo àmì ìtìjú, gbogbo àmì, gbogbo àmì, gbogbo àmì ìjákulẹ̀, that mark of failure, as I anoint myself with this oil, ní orúkọ Jésù. Ìkàyà bàbá, as I anoint my house, as I anoint my life, as I anoint my business, ní orúkọ Jésù, let life of you come upon it. Ìyè ìwọ Ọlọ́run kó wọnú rẹ lọ. Ìkàyàbá kó soto yaba. That the blessing begin to attract to me. Ire kó bẹ̀ sí tọ̀ mí wá. Ire kó bẹ̀ sí, let heaven, let the blessing be your portion. Ire kó bẹ̀ sí tọ̀ ayé yín wá. Kí òun ògo kó bẹ̀ sí ṣẹlẹ̀. As you anoint yourself today, bó ṣe fòróró yan ara rẹ, gbogbo májẹ̀mú ikú, gbogbo every mark for death, untimely death to disappear. Somebody pray to God. Ripatoli makushatebo. Ẹ pe orúkọ Jésù. Láti ketelebo. In Jesus' name we pray. The Bible told us in Exodus chapter 29 verse 7, he said, "You shall take the anointing oil and pour it on his head and anoint him." He said, "You shall take the anointing oil and pour it upon his head and anoint him." So apply that to yourself. And when the anointing oil was poured upon David, and Bible said the Spirit of the Lord rests on him. Ẹ̀mí Ọlọ́run bà lé. Ẹ̀mí yẹn ló fi dojúkọ Gòláyàtì, tó fi borí Gòláyàtì. That's the spirit that filled his life, that is able to confront the Goliath of his life. Lord, as I anoint myself with this oil, let my life begin to receive a turn around for favor. Mo ṣe fi àmì òróró ìkanra mi, ayé mi kó bẹ̀ sí rí ìyípadà ńlá fún ohun àánú ní orúkọ Jésù. Ilé mi yìí, my house, iṣẹ́ mi yìí, ní orúkọ Jésù, kó bẹ̀ sí rí ohun àmì fún àánú. As I anoint myself, somebody pray that prayer, that as you anoint yourself, ní orúkọ gbogbo tó ti bọ́, whatever thing that enemy have take hold of, Upon me, Katolima, be released now. As I anoint myself in the name of Jesus, let speedily, let my blessing manifest to me. Ní kíákíá kí ìyanu mi farahàn fún mi, kí ògo ayé mi jáde síta. Ìwọ tó wọ ọmọ yẹn, kí ọmọ yẹn lórúkọ Jésù, kí inú rẹ kó gbọ́ ọmọ. As you anoint yourself, ohun ayọ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Ló tekeri mako parupate lè sontoli makayaba. The hand of the wicked depart from me. Ọwọ́ ìkà ènìyàn kó kúrò lára mi. Ọwọ́ ìkà ènìyàn kó kúrò lára mi. Ní orúkọ Jésù, as I anoint myself, the hand of the wicked disappear from my life. The hand of the wicked disappear from our life. In the name of Jesus. Ropatoli makopa rupate. Open your mouth and pray. La peropa sikete. Matotoli makata. Thank you, my Father. In Jesus' name, we pray. Mark chapter 6, verse 13 says, "And they cast out many demons and anoint them with oil, and many were sick and healed them." It's as I anoint them with oil, many whom were sick and healed them. Gbogbo àwọn tó ṣàìsàn, gbàtọ́ fi òróró kàn wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí gba ìyanu. Today, as you anoint yourself, sickness will disappear from your life. Àìsàn yẹn yóò jáde ní ara rẹ. Gbogbo májẹ̀mú àṣetì yẹn yóò jáde. Gbogbo ẹ̀jẹ̀ Sátánì lórí ayé á di asán. In the name of Jesus, the Spirit of God will enter into your life. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ọ. You bear a mark of glory today. Father, we pray over this oil. Let the oil receive power. Ìwọ òróró yìí, gba agbára. In the name of Jesus. Let this oil receive power. Òróró yẹn kó gbàgbà ní orúkọ Olúwa, ní orúkọ Jésù. Receive power to be favored in the name of to be fruitful. Ẹ wo òróró yẹn gbàgbára ní orúkọ gbogbo ilé tó gbé dání, gbogbo èèyàn tó gbé dání. Let them experience the power of God. Ìdè kó já, ìdè àìsàn kó já, ìdè ìdádúró kó já ní orúkọ Jésù. Ìdè kó àìtọ́jọ́ kó já. Every bondage be released. Àṣẹ Olódùmarè ni. Ìkàyàbàbò sọ́ńtóyàbà. As you anoint yourself, let favor follow you in the name of Jesus. Rest upon your life, rest upon your way in the name of Jesus. Begin to experience God's glory in the land of the living in the name of Jesus. You begin to sleep well. Wàá bẹ̀rẹ̀ sí sùn dáadáa ní orúkọ Jésù. As you anoint yourself, begin to sleep well. Begin to sleep well. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí sùn dáadáa. Begin to sleep well in the name of Jesus. Begin to experience miracle in Jesus' name. We pray. Anoint yourself now. I receive favor of the Lord. Mo gba àmì òróró ọ̀tun. I anoint my feet. It will take me to my place of blessing. I anoint my hand in the name of Jesus. Success will follow it. I bear the mark of the Lord. I bear the mark of glory. Mo gba àmì ọ̀tun sí ara mi. Àmì àṣeyọrí látòní lọ. I bear the mark of favor in the name of Jesus. I bear a new mark upon my life in the name of Jesus. I carry the blessing of God. I carry the glory of God. I move forward. Ikaya baba. I receive acceleration in the name of Jesus. The blessing of God is upon me. The glory of God is upon me. I shall live in the name of Jesus. You will lead me to my place of victory in the name of Jesus. My enemy shall be defeated in the name of Jesus. They shall turn back from me. Ọ̀tá mi kó ọ̀tá yín kó padà lẹ́yìn yín. As you anoint yourself in the name of Jesus, all what you have been waiting for, all what have been waiting for you for good shall come your way in the name of Jesus, shall cross your path in the name of Jesus. The blessing of God will catapult you in the name of Jesus. Ó dèdè lè lérí ìkàyà bàbá ó wọnú ilẹ̀ ìmúṣẹ rẹ lọ ní orúkọ Jésù. Ìkàyà bàbá sotoyaba. You will not die. You will live. You will experience God's favour. Ọwọ́ yín kó bẹ̀ sí rírí Ọlọ́run. Ọwọ́ yín kó bẹ̀ sí rí ògo Ọlọ́run. Ẹwọ Ọlọ́run kó bú jáde in the name of Jesus. Your prayer in this time, in this season, in this year, that Lord will answer you. Your prayer today, heaven will answer. There shall be testimony. Ikatayaba, testimony of God's goodness. That womb shall open. Inú rẹ kó ṣí, ara rẹ kó gba ìyanu in the name of Jesus. Thank you, my Father. Ọwọ́ ọ̀tá, ọwọ́ àwọn ìka ènìyàn kó jáde nínú ayé yín.
Gbogbo ẹranko ènìyàn tí ń jíire gbé today, kọ́lọ́run kó dójú tì í. May your enemy experience that judgment of God. Kí ọ̀tá yín kó rí ìbínú Ọlọ́run. May you hear the voice of God. May you hear the voice of direction. Ká gbóhùn Ọlọ́run nínú àdúrà yìí. Ah, let me kò tó yàrá bá kó ṣàyà. Mesundo yaba. May we hear the voice of God. May you hear the voice of direction in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Kó rí bẹ́ẹ̀ fún yín gẹ́gẹ́ bí ìbéèrè yín. Ọ̀run kó dá yín lóhùn. Eléyìí tẹ́ sọ níwájú Olúwa, kẹ́ ẹ rí èsì rẹ̀ sẹ́. Now pray and tell the Lord, "Lord, let me experience your mercy in this prayer and let me experience your blessing and let your face shine on me." Àdúrà yóò dandan kó mú èsì wá o. Tí ò bá mú èsì wá is frustration. Tí èèyàn bá gbàdúrà tí èsì ò bá jáde, it makes the heart to weary. Ìgbà tí Ọlọ́run sọ pé òun lè ṣe, ká ní Ọlọ́run sọ pé òun lè ṣe, that's a different thing. Kí ló wá dá dúró? Kí ló ń dè lọ́nà? Ẹ pe orúkọ Jésù. Lord, have mercy upon me in this prayer. Lord, bless me, O God. Let your face shine on me. Olúwa, dá mi lóhùn ní àdúrà yìí. Olúwa, gbọ́ àdúrà mi ní àdúrà yìí. Gbóhùn ẹ̀bẹ̀ mi ní àdúrà yìí. Olúwa, ṣe gẹ́gẹ́ bí àwọn yẹn ṣe sọ. Olúwa, dáhùn. Jẹ́ kí àmì ńlá kó tẹ̀lé. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, as we seek your face, O God. He said, "Those that seek you shall surely find you." Let everyone that seek your face experience your glory, experience your power, and let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. Kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ń wá ọmọ, lórúkọ Jésù, mo ní kó Olúwa kó ṣí yín nú. Let God open your womb. Let that womb open, no delay upon it anymore. Let Jehovah God respond quickly. Lórúkọ Jésù, ayé ò ní fi ọ́ rúbọ. Ayé ò ní fi ọ́ rúbọ, kò ní fi ọmọ rẹ rú. Ṣàmín dáadáa, ayé ò ní fi ẹ́ rúbọ, orí rẹ ò ní gbàbọ̀dè ibi. Orí ọmọ rẹ ò ní gbà, ilé rẹ ò ní gbà á. Ẹ rí ìyanu Ọlọ́run. Ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa nú àdúrà ẹ̀kọ́, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ìgbà tó bá di ẹ̀rí, kó orí tí ẹ sọ. When time for testimony, may Jehovah God grant unto you. Go in this blessing and return with God's favor. In Jesus' name we pray. Amen. Amen. That water is covered. That water is covered by the blood of Jesus Christ. Is covered by the blood of Jesus Christ. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Let just put in mind that the prayer continue. If there is grace tonight, that's why I say please share it. Share it. Your sharing it is holding many things. Hallelujah. I share our own fan account. I'm just saying the truth to you. Hallelujah. Share it. Be a blessing. Could cost anything. Why? Hallelujah. Leave the rest for God. You just share it and leave the rest for God. If you could fún Ọlọ́run. And those that are doing it, lórúkọ Jésù, kẹ́ rí ìyanu yẹn. Kọ́lọ́run kó dá yín lóhùn. Kójú má ṣe tì yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And tomorrow I say you should get honey tàbí ohun tó dùn, especially a pregnant woman, ẹni tó lóyún sínú. Ayọ̀ rẹ̀ ò ní bàjẹ́ o. Especially ẹni tó lóyún sínú. Lórúkọ Jésù, ayọ̀ rẹ̀ yóò bá ọ kalẹ̀. Ayọ̀ tó mọ yẹn, lórúkọ yóò di mímọ̀ fún ọ. Ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀ in any area that you are open to, whatever thing that you apply for, kó mú èsì ayọ̀ wá fún yín. Gbogbo tẹ́ ẹ béèrè fún, kó mú èsì ayọ̀ wá fún yín o. May Jehovah God turn your life around and let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 See you by God's grace by maybe, if there is grace, by 12:30 tonight. Tí oore ọ̀fẹ́ bá wà fún. Hallelujah. Ọlọ́run ló lóore ọ̀fẹ́ lọ́wọ́. If there is grace for it. But our prayer continue tomorrow by God's grace. God bless you. And still get the oil. Anoint yourself with that oil. Declare. And I know the Lord Jehovah God will respond to every request in Jesus' name. God bless you. Thank you for being here. Bye bye.